Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ jẹ́ kó di celebrity. So why you now nagging? You should understand more better now. Why you nagging? You don't need to nag. You don't need to nag. Ó normal, ó normal kó fi sí ẹ lára, kó wọnú ẹ wò. Nítorí wá post yàn, wọ́n wá fún ẹ bad comment, ó wá jáde, ó wá ṣe fídíò, ó wá gbé wọn ṣépè. Ah ah, Ìyábọ̀ Òjó, dẹ́dẹ́ mi wà padà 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 padà. Wo ṣọ́ọ̀ṣì ń gbọ́ ẹ tẹ́lẹ̀ tó díkẹ́ máa lóun ò mú ẹ rí. Ó máa ní pé òun àti ẹ̀kọ́ lẹ́jọ́ lọ ná pósí, nítorí pé àwọn ọmọ TikTok wọn ò gbọ́ pa alàkọ́. Thank you guys. Àwọn ọmọ TikTok bíi màámi á ní wò ó, mo ti rí ẹ lórí TikTok, TikTok, TikTok. Sister Joy ní sẹ́ alàkọ́ gẹ́gẹ́gẹ́. Thank you, Alec, thank you so much. Wo àwọn ọmọ TikTok, àwọn ọmọ taranta taranta, lọ bèrè ayé lọ́wọ́ Kàrímọ́, lọ bèrè ayé lọ́wọ́ Wùmí fúnra ra ẹ̀, lọ bèrè ayé lọ́wọ́ bàbá Fálànà. Ó yá, wá lọ bèrè ìdí tí àwọn kan ṣe dáṣẹ́jọ́ tó tún já padà. Ìyábọ̀, má forí kókò kúkò ibi tó bá rọ̀ alẹ́ ayé ẹ̀ dé yìí. Ó nídìí ògo kankan mọ́, ó ti lo ògo ẹ, ó ti lò ó. Ṣó wá ní táńṣó tó kù lọ́ fi wo àwọn ọmọ ẹ? Àwọn onírógun justice for Mohbad o sì tí ń gbọ́ sórí ò ní anybody tó máa support ẹ mọ́. Àwọn tó yẹ kó support ẹ gan, àárín wọn ti dàrú. Owó wọn ti sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn, wọ́n ti fowó dàárín wọn rú. Ìyábọ̀, wo ń gbà, ṣùgbọ́n èmi ò gbàdúrà yìí pé kò listen sí advice mi o. Jọ tún jáde fáwọn ọmọ TikTok lẹ́ẹ̀kan sí. Jọ jọ jáde, jáde, jáde fún wọn, ṣépè fún wọn, ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ tó ṣépè fún ọmọ ẹ. Wàláì, mi ní sọ fún wọn pé kó má ṣépè. Anybody tó bá wù wọn ni kó gbé ṣépè, màá ṣí wọn lẹ̀ gan. Ṣó dẹ̀ rí tí bá ti ṣí wọn lẹ̀ ń bí ó sì mí wà lẹ́fún ip, ó wà live, ó ń wò mí pẹ̀lú another second account, ó ń mirí báyìí pé nǹkan tí bọ̀wọ̀ bẹ̀rọ̀ ìbẹ̀ dálẹ̀. Wàláì, màá ṣígun wọn, màá signal sí wọn pé ẹ fà á jálẹ̀ every platform. Ìyábọ̀, wàá dé airport, wọ́n máa wẹ̀ pé ṣẹ́ni tó ń sọ nílé kò kí ṣe threat o. Ó gbórin bàrí wọn dání ẹ̀bùn ṣó ìyẹn ṣerú o, ẹ̀bùn àjẹ́ ìyẹn ṣerú o, ẹ̀bùn amọ́niṣe ní àfàìmọ́niṣe ní aṣẹ́ni tó bá ní ìdárò àwọn ọmọ aráyé, ẹ̀bùn àwọn yẹn ṣe é rú. Ṣùgbọ́n ṣe rẹ́bọ àlàròká, èmi ò rí babaláwo ẹ̀ tó lè ru láyé bí mo rí babaláku bàbá ẹni tó lè ru ẹbọ aláròkà. Ìhà iná bẹ̀rẹ̀ ṣò, ìhà iná TikTok, ẹbọ aláròkà, aláròkà wọ́n á rò ẹ̀ka. Kí ló wí, Ìyábọ̀? Ṣe kò tí ò dáa fún ẹ gan, wọ́n á fi sí ẹ lára gọ́gọ́. Bẹ̀rù wọn, sá fún wọn, nítorí pé you are not in the game. Ó ní TikTok account tó dúró lọ́nà títí bẹ́ẹ̀, ó ṣe wọlé ní lórí TikTok yìí, ó ṣe wá ní nítorí justice for Mohbad ló fi wọlé. Ah, Ìyábọ̀, ó rẹ̀ lè ṣe fíìmù mọ́ṣọ́mọ́ o, àbí tó bá máa empty account o, nítorí fíìmù tó bá máa ṣe, ó gbọ́dọ̀ gba award kó tó lè lórúkọ. Fíìmù tó bá máa ṣe é sí, tó bá lè gbà award, tó lè compete for award, waste of money ni. Má bọ́ àwọn ọmọ TikTok o, wọ́n ní wọn dá o, sá fún wọn ní wọ́n nù. Má ṣe pé fún wọn, wọn ṣe pé fún ọmọ ẹ o. Eléyìí mo máa ti bẹ̀rẹ̀ jẹ́jẹ́ wọn lọ dúró tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn. Àwọn ọmọ TikTok dẹ̀ lọ́pọ̀ ní Instagram tó lọ́ wo Instagram, wọn ń stream o.
Tó bá ti rí pé everywhere set, everywhere, wọ́n á lọ sí Instagram, wọ́n á lọ ṣe fàájì. Tó bá rí pé ó ti ń happen lóyún àdúgbò wọn, wọ́n á padà wá. Ìyá yín náà TikTok o. Ìyábọ̀ Òjó, wọ́n ní tèmi kọ́ ni àbí advice, sorry, it's not a warning, but advice tí mo ní fún ẹni yẹn, fi wọ́n lẹ̀ o lórí justice for Mohbad. Ṣọwá tún mọ̀dì, wàá mọ̀ ẹ́ pé èèyàn kan máa mọ̀ èèyàn kan, èèyàn kan máa mọ̀ èèyàn kan. Ìwọ kẹ̀dẹ̀ yẹn ló láwọn tó ń bá pò. Ọjọ́ kan, ọjọ́ wo ló ṣe drag àwọn mẹ́ta kan? Bukky Jesse, ẹ̀hún Jagabanu Díọlá, àbí wọ́n kí lórúkọ yẹn náà, Jagabanu pẹ̀lú èèyàn kọ́ṣá. Wàá mọ̀ ẹ̀pọ́n ní fans, wàá mọ̀ ẹ̀pọ́n níyàn. Wọ́n á máa pera wọn, wọ́n máa pera wọn, wọ́n wá dájọ́ fún ẹ. Ọlọ́pàá máa náà ò mọ̀ ẹ́ rí. Adájọ́ á sọ fún ẹ pé Ìyábọ̀, ó ti lọ dálé agbọ́n eléyìí, ó lọ bá pa o, ó lọ fòfò wo. Ìyàwó jọjọ jọjọjọjọjọ báyẹn kan da sàṣà sí gàrí ẹ o, rà fún wọn lẹ. Kí ni máa fa jánà láṣọ wà? Kí ni máa bó kó lọ fà títí Ìyábọ̀ Òjó nìyẹn. Kàrímọ́, àǹtí Kàrímọ́ aláàkúà, àǹtí Kàrímọ́ alpha, how market? Báwo lára gbogbo egbò yẹn alpha? Ṣé omi ń gbóná ń bà? Ṣé omi gbóná ṣó ràn ẹ́? Ṣé omi gbóná ràn? Next time wàá mọ̀ ẹ́ pé Yorùbá ó lọ fi Yorùbá ṣeré, ó fi Yorùbá ló lọ fi ṣeré. Tó máa tiẹ̀ sí free, tó máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Wo wọn lè reply ẹ láyé mi mọ̀. Ẹ̀yin tí Wùmí tí Kàrímọ́ wá ní ẹ reply, kàkà kẹ́ reply Kàrímọ́, ẹ̀yin náà ẹ ti fi jọ queen mother. Ẹ lè reply Kàrímọ́, ṣẹlẹ̀ ẹ advice ẹ. Ẹ wá lọ reply àwọn tó post fídíò Kàrímọ́ àbáwọn tó tún gbọ́ orí ń ta yín. Àwọn tó tún gbọ́, àwọn lè wá lọ post. Ah, Ọlọ́run yọ yìí, data mo ń lò, mo ń lo router. Màá tún tún gbọ́, àá tún gbọ́. Ó ní tó bá bí yín re, tó bá bí yín da, ẹ̀ drago. Ó wá jẹ́ ká mọ̀ ẹ́ pé èwo nu yín ló gba owó tí ò fowó jíṣẹ́ fún Wùmí. Ẹ̀yin wá sọ yín pé àti wọ́n Wùmí náà ti bá fún ẹ̀ 40 reset wá, Wùmí wá gbà 40 reset wá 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 wá. Tí bá bá wá 40 reset, ìwọ lẹ́nu ti tiẹ̀, ìwọ sọ yín pé wọ́n fi TikTok cash out lórí òkú ọkọ ẹ̀. Àṣewọ̀n gọgọgọgọ ni ring leader. Ìwọ Wùmí gọgọ ló lè, ìwọ ó lè, ìwọ gọgọgọgọgọ, ìwọ gọgọ ni ring leader. Ìwọ ló fi TikTok cash out on a low key, ìwọ ló ń dáwọ́ fún on a low key. Wùmí, tí bá fún ẹ 40 reset wo lórí justice for Wùmí ẹ, ibẹ̀ lọ ti drag white pé wá, ìwọ ló ní kó má ṣ account owó tán ní kó máa fún Wùmí. Ṣòwò ń dọ́dọ̀ Wùmí àbówò dọ́dọ̀ Wùmí? Òun wá ń ṣàlàyé ara ẹ pé òun ká o, ìyìn ní kó má ṣ account o, èmi mi ní kó má ṣ account o, èmi kọ́ mo ní kó má ṣ account. Tó yẹ ń lọ wájú ló ń lọ lẹ́yìn ẹ̀. Question lọ́ bèèrè lọ́wọ́ ẹ o. Lóhun ẹ bá ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, lóhun ẹ bá ń gbọ̀n, lóhun ẹ ń gbọ̀n, lóhun ẹ ń gbọ̀n. So ìwọ white, ìwọ lè lọ bá rí fa kẹ parí ìjà. Ọmọ àlè ni ẹ. Ṣèbí mi sọ fún gbogbo yín gbà yẹn pé justice for Mohbad máa tọ́, èèyàn ló máa kù. Ogun tó bá ń jà, tó bá lọ gbàgbé street, ó mọ àwọn ló mọ̀ àpàdà wá bá o. Alákùá Olúwa ló ní glory. Ṣé tí justice for Mohbad bá tọ́, tí wọ́n lè ríra yín kíra yín, ẹ ṣe tí ikú mo gbé wá sórí platform jọ yẹn. Ó mẹ́kọ̀ọ́ mo kọ́ra fún ẹ chance ni. Àpọ́nlé la wá fẹ́, mo kọ́ra fún ẹ jẹ́ ni. Wà á lọ kọjá yìí ẹ, wá wá sí platform mi bẹ́ẹ̀, fẹ́ lọ máa ṣapá bí tó fẹ́ lọ máa ṣe gẹ̀gẹ̀, fẹ́ lọ máa ṣe gàlégàlé, ó lọ ṣe gàlégàlé. Tí bá kó 40 reset bọ̀, àwọn oní set yẹ. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé wọ́n ló ní kí Tẹ́mì máa ṣe account owó tó ní kọ́ send sí Wùnmí tó ń Tó ń dá send sí Wùnmí. Ó wá ní ìwọ ni, ó tún yá, ó tún ní ìwọ kọ́. Ohun ẹ wá ń gbọ̀n, ìwọ wá ń fọ́, ó fọ́ nígbà kan mú ẹ. Ó mọ ọmọ tó ń bá epo yẹn, ó ya wèrè gan. Ah, ó gbogbo táyé jọ ń ṣe yẹn, àṣírí ara yín lẹ́nu jọ, ẹ̀ kàn ń pààlà àṣírí ara yín jọ ni. Kò ìjọ tí ilẹ̀ dẹ̀ máa bọ́ bá yín, gbogbo yẹn máa tú àṣírí ara yín. Nítorí wọ́n ti ń fún mi Wùmí ní message pé kò sí kankan tí àwọn máa lose táwọn bá padà lẹ́yìn Wùmí. Kí Kàrímọ́ bá drag àwọn, wọ́n ní kò sí kankan tá kí ló fẹ́ lose lóòótọ́. Sister Joy ní sẹ́ Wùmí ojú òjà. Àwọn kan náà wá sọ fún Wùmí náà yìí pé shut TikTok down. Àwọn set wọn tó ń reply Wùmí yẹn, àwọn kan ti sọ fún Wùmí pé shut them down, àwọn ló máa ba ayé ẹ̀ jẹ́. Wọ́n ti sọ fún Wùmí pé shut them down, àwọn ló máa ba ayé ẹ̀ jẹ́. Àwọn náà wá reply pé àwọn ò lose kankan o. Ọ̀rọ̀ àgbàfẹ́, ọ̀rọ̀ tí ò ṣẹ lówùúrọ̀, ó wá pàpà ṣẹ lọ́jọ́ alẹ́. Torí èmi ti wulẹ̀ sọ fún ẹ pé ṣòro báwọn yẹn ní ẹni tí tó fẹ́ lose ni, ṣòro wọ́n ní kankan. Sister Joy ní sẹ́ ṣòro wọ́n ní anything tó fẹ́ lose. Àwọn kan ní lọ bí iṣẹ́, wọn máa rìn zoom láàárọ̀, wọn máa parí lálẹ́. Lọ́wọ́ ọmọ bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ ayé òròbó ti réyàn. Àwọn tó gbọ́kàn tẹ̀ bá camp síbẹ̀ ni tó yẹ pé Facebook lọ ti wá, wọ́n padà sí Facebook wọn, wọ́n lọ máa ṣayé wọn Facebook, wọn ò ní rí wọn gan TikTok mọ́. Òun ló ń já itọ́ yẹn. Ọ̀ ní ẹni tí tó fẹ́ lose, kí ló fẹ́ lose? Allah kó àgọ́ sí àwọn team mi tọ́ba wa ń gbé ẹ débẹ̀ pé ọ̀gbẹ́ni tó bá drag àwọn máa yọwọ́, nítorí pé wọ́n ti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Kàrímọ́ lè fọ́ table. Wọ́n fọ́ fún Kàrímọ́. On a good day, tó bá jẹ́ pé host kan lórí TikTok ló ta sí wọn, ló challenge wọn bẹ́ẹ̀ yẹn, ooo, wọ́n máa pariwo látàrọ̀ dà lẹ́nu. Kẹ́ máa rò bẹ́ẹ̀ rò mọ̀ gbà ẹ lọ bèrè ayé lọ́wọ́ Westo. Wọ́n fojú Westo rí mà bo, ṣùgbọ́n Kàrímọ́ tákù wọn, wọ́n fọ́ wọn. Wọ́n yà ń preach fún Kàrímọ́, wọ́n ń preach fún Wùmí, wọ́n ń preach fún Kàrímọ́, wọ́n ń preach fún Wùmí. Wọ́n wá sọ̀rọ̀ àwọn di preacher. Ohun wọn wá tutù. Ó jẹ́ kẹ́ ṣépè fún Kàrímọ́ padà ni, ó jẹ́ kẹ́ drag ẹ̀tẹ̀ máa ń drag tó ti rẹ̀ yìí. Ẹ̀yin lẹ́wọ́n kọ́ bẹ̀rẹ̀ petition o, aláàkúà Sister Joy ní sẹ́. Ẹ̀yin lẹ́wọ́n kọ́ bẹ̀rẹ̀ o, ọmọ petition pa yín sí. Nǹkan tẹ̀yìn ṣe lálákọ̀ọ́kọ́ tẹ́ fi òfegè ṣe, wọ́n gbé original bọ̀ wá bá yín. Bukky Jesse ní òun kó 10 lawyers bọ̀ ní Nàìjíríà. Mo mọ̀ ẹgbẹ́ yẹn kan akọ́kọ́ fáyà iná á fún lọ́ọ̀yà kan, á fi fèsì ẹ̀yìn náà tó kù á kó sí war front. Justice for Baba Mohbad ti fẹ́ gbé SAN dìde. SAN títí yín ti yọwọ́ wípé orúkọ òun kọ́, ó wà very very important. Àwọn ọmọ tóun ti gbèjà, òun ò tún wá ní fọwọ́ òun rán wọn lọ sẹ́wọ̀n. Nǹkan tóun ti fọwọ́ òun ṣe, òun ò ní fọwọ́ òun bàjẹ́. Àwọn ọmọ ilé ń para wọn kí kanlẹ̀ ní pé wọn ò gbà rárá. Ṣé ẹ mọ iye tí wọ́n fẹ́ gba SAN sí? Wọ́n ní 60 million, $50,000.
Ó rí kankan o, ó rí kankan o, ó gbọ́ kankan. Mo rí kankan, mo gbọ́ kankan mọ́. Mo rí kankan, ó rẹ̀ mí gbogbo ẹja mi ó ẹja ẹ ti gbé lọ, ẹja ẹ ojú ti gbé gbogbo ẹ lọ, ẹja ẹ ti gbé gbogbo ẹ. Yẹ ẹni yìí kàn lọ́gọ́dì máa jẹ kúrú ẹni yìí kàn kò wá láti jọ́ yìí o, kò mo gbọ́ pa láti ó dé ẹ̀rí kan tó yìn ńlá, mo kàn yín kan náà tó tóbi báyìí, ó dé ọ̀lẹ́pàá mi lajà ẹ̀ wọ̀ lọ. Gbogbo ara mi kàn ṣe zẹ̀ẹ́, ó kàn ṣe zòmzòm bákan bákan pé ọmọ mi gan lolúwẹ̀ gan, Ọlọ́run ló mọ̀. Mi ì mọ̀ tó ṣe ń ṣe mí, mi ì lè sọ̀rọ̀ rárá mọ́. Mi ọ̀ngọ́dì ní sẹ́ mi ì lè. Kò tí ẹ̀ yé mi mọ́ gan, mo tẹ̀ mọ́ bí tí mo fẹ́ gbà mọ́. Owó kò ọrùn wọ̀ mí gbogbo, ó ṣe mí lákìyẹmí ara bákan bákan ó. Ọgọ́dún ní sẹ́ kí ni máa fa ajá, kí ni máa bọ́ lọ fún aláàgbà ìbá yẹn 1 billion 1 trillion ìbá yẹn sẹ́ mo gbé fún ẹ. Àìlè wọ́n gbé màálù mi tiwotiwo ọ̀hún yàn ó tí pẹ́pẹ́ yà àwọn eléyìí bá jí òkúta, ó máa fi ṣú dànù ni. Àwọn eléyìí ó lè sa sí wọn kó lọ, ó lè ṣépè fún wọn kó ràn wọn. Tó bá yẹ ṣépè fún wọn lọ́sẹ̀ wọn máa lówó sí. Àwọn eléyìí yà àwọn eléyìí gbọ́ pa àtàyè john àtàyè day one láti bẹ̀rẹ̀ ọjọ́ tó ti bẹ̀rẹ̀ báyìí, tó bá máa end náà, ńlá ẹ̀ náà máa fi end ẹ̀. Kò kéré rí, kò kí ń sọ manage ẹ̀. Kí ló máa fà á já, kí ló máa bó kó lọ fàṣẹ aláǹkó àwọn gọ́ọ̀dì ní sẹ́ èèlà mo gbé fún ẹ àmì rẹ. Àwọn eléyìí anytime any day máa ń ka sókè ní owó ọwọ́ mi ò ga jù orí mi lọ o. Wà ó wálẹ̀ o yọjú o. Ìyá yín náà bẹ̀rẹ̀ ọ̀ṣọ́ àwọn ti bẹ̀rẹ̀ wọn ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ó ti yẹ street ńlá mi ti ń bọ̀, àtún lọ ṣe tó dáa tó dáa, àwọn náà lọ ṣe tó dáa tó dáa, táwọn náà fún wọn padà. Let baba Mohbad ọ̀gọ́dì ní sẹ́ ọlọ́run sẹ́ aláàkó àkínní máa fà á já, kí ni máa bókó lọ fún àlàwà sẹ́. Àwọn èèyàn máa wọ pé bẹ̀rẹ̀ mo ṣẹ̀dẹ́ ni, kí ló ṣẹlẹ̀ tó dodi? Ọ̀gọ́dù ni o, òun ló fà á já o, kò ju whale kékeré o. Ah, whale ńlá pátápátá, the highest whale, ẹja tó tóbi jù nínú omi, èyí tó tóbi jù, ẹja tó tóbi, òun ló fàjà. Ọlọ́run sí aláǹkọ́ oníṣẹ́ láyọ̀ lẹ́ ń pariwo ẹ̀, ó yẹ pariwo whale sí ẹ̀, ó ní kẹ́ fa whale jà, ó yá